Aláròye máa wí o.
Ó yẹ kí Ààrẹ Tinubu dá Matawalle, mínísítà ètò ààbò lórílẹ̀‐èdè yìí dúró. Dantani, ọ̀kan lára àwọn lọ́ọ̀yà tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí, Hamza N. Dantani, ti sọ wípé pẹ̀lú àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn àti ìwà ìbàjẹ́ gbogbo táwọn ará ìlú fi kan mínísítà ètò ààbò orílẹ̀‐èdè yìí, Bello Matawalle, pé ó ń ṣe agbódegbà fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀‐èdè yìí rú nígbà gbogbo, ó ní yẹ kí Ààrẹ Tinubu ti yọ ọ́ nípò kí wọ́n sì ṣèwádìí dáadáa nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àtẹ̀jáde kan tí Dantani fi síta ló ti ṣàlàyé pé pẹ̀lú báwọn afẹ̀míṣòfò ṣe ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú nígbà gbogbo, tí ẹ̀mí àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn ìpínlẹ̀ lápá òkè ọ̀yà, kò sì já mọ́ nǹkan kan lọ́wọ́ àwọn agbébọn ọ̀hún, ó yẹ kí Ààrẹ Tinubu ti gbaṣẹ́ lọ́wọ́ Bello Matawalle tó wà nípò mínísítà ètò ààbò kékeré lórílẹ̀-èdè yìí, nítorí tí àwọn ará ìlú ń fẹ̀sùn kàn wípé ọwọ́ rẹ̀ kò mọ́ rárá nínú báwọn agbésùnmọ̀mí ṣe ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Bó bá jẹ́ ibi tí Matawalle ti ní ìtìjú ni, ṣe ló yẹ kí òun pàápàá ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kí àwọn agbófinró orílẹ̀-èdè yìí sì ṣèwádìí nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí kò ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ètò ààbò orílẹ̀-èdè yìí, kí Ààrẹ Tinubu dá a dúró lẹ́nu iṣẹ́ tí wọ́n gbé fún un ni, kí wọ́n sì ṣèwádìí dáadáa nípa àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn gbogbo tí wọ́n fi kàn án. Kì í ṣe ohun tó dáa rárá báwọn agbébọn ṣe ń pààyàn káàkiri orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ẹni tí wọ́n fi jẹ́ mínísítà ètò ààbò yìí ló tún jẹ́ agbódegbà fáwọn agbébọn tí wọ́n ń dá wàhálà sílẹ̀ nílé wa. Gẹ́gẹ́ bíi lọ́ọ̀yà tí mo tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí tó wá láti òkè ọ̀yà, inú mi kò dùn rárá báwọn agbésùnmọ̀mí ṣe ń pààyàn káàkiri lókè ọ̀yà. Iṣẹ́ ọwọ́ àwọn afẹ̀míṣòfò náà ti ṣe àkóbá ńlá fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí débi pé nǹkan kò lè lọ déédé mọ́ lókè ọ̀yà lọ́wọ́ tá a wà yìí. Àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kan mínísítà Bello Matawalle kì í ṣe èyí tíjọba gbọ́dọ̀ fọwọ́ bò mọ́lẹ̀, kì í ṣe èyí tí wọ́n lè fojú fò rárá, kódà kì í ṣe ohun tíjọba yẹ kí wọ́n fọwọ́ yẹpẹrẹ mú rárá. Ẹni tí wọ́n sì fi ṣe mínísítà ètò ààbò orílẹ̀-èdè yìí ni wọ́n fẹ̀sùn kàn wípé ó jẹ́ agbódegbà fáwọn agbébọn tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú. Wọ́n á wá rọ Tinubu pé kó ṣe ohun tó dáa, kó tètè lé Bello Matawalle nípò rẹ̀ kí wọ́n sì ṣèwádìí dáadáa nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án.